ALF Yorùbá TV.
Iná ńlá ló sọ nínú ẹrù àwọn oníṣẹ́ láabi elégbòogi olóró lórílẹ̀‐èdè Nàìjíríà. Mú padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán ọ̀hún. Kó tó di àsìkò náà, ẹ já wo kókó tí ń bẹ nínú ìròyìn wa fún tàkókò yìí ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀. Ibo lẹ ti ń bọ̀? Ibo lẹ ń lọ? Kí lẹ fẹ́ fi àwọn ògo wẹrẹ ọwọ́ yìí ṣe? Wọ́n yí làwọn ìbéèrè táwọn fìjìláńtẹ́ ń bi àwọn afurasí tán kó àwọn ènìyàn wọnú ìlú ní ìpínlẹ̀ Kogi léèrè, ṣùgbọ́n wọn kò rẹ́sìn gidi fọ́ o. Kí n tó kúrò ní ìpínlẹ̀ Kogi, àwọn agbébọn ti jí arábìnrin kan àti àwọn ọmọ rẹ̀ gbé lọ lásìkò tá ń ṣiṣẹ́ lọ́wọ́ nínú oko wọn ní ìpínlẹ̀ ọ̀hún. Bẹ́ẹ̀ bá gbọ́ pé má fokò mi dáná, ọjọ́ kan là ń kọ́ fún ni o. Àwọn agbébọn náà ṣe ẹsẹ̀ gbé ní ìpínlẹ̀ Sokoto pẹ̀lú báwọn aráàlú àtàwọn ọdẹ wọ́n ṣe dojú ìjà kọ wọ́n tán sì lé wọn wọnú ìgbẹ́ lọ tèfètèfè. Ogunlọ́gọ̀ àwọn elégbògi olóró olówó ti bàbá yìí tó fi mọ́ egbògi olóró ọwọ́ wọn èyí tí àjọ NDLEA tí wọ́n gbà kalẹ̀ tán tó dáná sun láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Kò sí ìdáríjì ìfẹ́ni tó yaṣọ ọba o, àwa náà ò ní yé payín bẹ́yìn náà balẹ̀ ní gbọ́. Ikọ̀ ọmọ ogun ló dárin ikú fáwọn agbésùmọ̀mí 11 ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ Sokoto, làwọn náà bá sì jó sórí ọ̀hún o. Ọwọ́ àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta ti tẹ ọmọ ọ̀dọ̀ tó lọ rèé fọ́lé àwọn ọ̀gá rẹ̀ lẹ́yìn tó sì kó gbogbo dúkìá wọn sá lọ ní ìpínlẹ̀ Delta. Mo kí wa pé a kú bí ọjọ́ ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní àti mọ̀ darapọ̀ mọ́ mi lórí ìkànnì wa ALF Yorùbá TV. Níbí náà láti múròyìn wá alájẹ òbalẹ̀ tá a ti ń bá a dọ́gba. Bó ṣe ń lọ náà là ń bá a dọ́gba. Mímọ̀ ṣe tèmi náà kọ́ wa àyànfẹ́ àtìlẹ́yìn ìtẹ́jọ́ lólùfẹ́ wa la rí gbà ní gbogbo gbà tí gbogbo àsìkò àsìníyẹ máa lù yín lọ́gọ̀ ẹnu. Kókó oníròyìn lẹ ti gbọ́ látẹnu àyànfẹ́ Elédùmarè yìí. Ẹ̀kúnrẹ́rẹ́ oníròyìn lókù tájọjọ máa pẹ̀kẹ́lù. Ibo lẹ ti ń bọ̀? Níbo lẹ ń lọ? Kí lẹ fẹ́ fi àwọn ògo wẹrẹ tí ń bẹ lọ́wọ́ yìí ṣe? Wọ̀nyí làwọn ìbéèrè táwọn ikọ̀ fìjìláńtẹ́ bí àwọn afurasí tán kó àwọn ènìyàn wọnú ìlú ní ìpínlẹ̀ Kogi, ṣùgbọ́n táwọn ènìyàn náà ò rí èsì fọ̀ lórí àwọn ìbéèrè náà. Lẹ́ni ọjọ́ kẹjọ inú oṣù kejìlá tí ń ṣe ọdún tá a wà nínú rẹ̀ yìí, lópòpónà Ìsánlú Ìtakẹ́tẹ̀ Ìdè ní ìjọba ìbílẹ̀ òpópónà Ìsánlú sí Ìtakẹ́tẹ̀ Ìdè ní ìjọba ìbílẹ̀ Ìlà Oòrùn Yàgbà ní ìpínlẹ̀ Kogi, ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ dá ọkọ̀ tirẹ́là iléeṣẹ́ sìmẹ́ǹtì tó ń pè ní Manga tí wọ́n dá dúró, èyí tí wọ́n ṣe ní àlẹ́ wípé lásìkò tí àwọn ẹ̀ṣọ́ aláàbò ikọ̀ fìjìláńtẹ́ tí wọ́n yẹ ọkọ̀ tirẹ́là náà wò, ó ní wọ́n kẹ́fín wípé àwọn ẹsẹ̀ kan dún nínú ọkọ̀ tirẹ́là ọ̀hún tán kó àwọn ènìyàn sí. Báyìí náà ṣe ní kí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣílẹ̀kùn ẹ̀yìn ọkọ̀ tirẹ́là náà níbi tí wọ́n ti bá àwọn ọmọ kéékèèké èyí tó nǹka wọn jẹ́ 21 nínú ọkọ̀ tirẹ́là náà pẹ̀lú àwọn míì tí wọ́n bá nínú ọkọ̀ ọ̀hún. Nígbà tí wọ́n bi àwọn tó jẹ́ awakọ̀ náà léèrè ibi tí wọ́n ń lọ, ibi tá ti ń bọ̀ àti tán fẹ́ fi àwọn ọmọ àtàwọn ènìyàn tán bẹ́ẹ̀ náà ọkọ̀ yìí ṣe, níṣẹ́ ni wọn kò rí èsì kan gidi fọ̀ fáwọn ẹ̀ṣọ́ aláàbò, ètò mú wọn kí wọ́n ké sí iléeṣẹ́ ọlọ́pàá ní ìjọba ìbílẹ̀ Ìlà Oòrùn Yàgbà, tí wọ́n sì tètè pa kìtìmọ́lẹ̀ wá síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀. Ibẹ̀ náà ti gba àwọn ọmọ 21 ọ̀hún tá ti gbà wọ́n kalẹ̀, tá sì lọ́ọ́ rí tọ́jú wọn sáàyè tí ó fi ara sin nínú èyí tí wọ́n sì ṣe ní àlẹ́ wípé àwọn afurasí tó bá ní àdó lọ́dọ̀ àwọn ọmọ dẹ́kun lọ́dọ̀ àwọn ọmọ kéékèèké ọ̀hún òun ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ fi páńpẹ́ òfin mú báyìí, tó sì ti ń fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò níbi tí wọ́n ń lọ, ibi tó ti ń bọ̀, ibo náà ti ráwọn ọmọ ọ̀hún, àní kí náà fẹ́ fi wọ́n ṣe ní pàtó. Gbogbo ẹ̀ á tún máa múròyìn náà wá bó bá ti ṣe ń tẹ̀ wá lọ́wọ́ lórí ìkànnì ALF Yorùbá TV. Ǹjẹ́ kí n tó wá kúrò ní ìpínlẹ̀ Kogi, àwọn agbébọn náà mà tó ti jí arábìnrin kan àti àwọn ọmọ rẹ̀ gbé ní inú oko wọn ní ìpínlẹ̀ náà. Ẹni náà ní lóòrọ̀ kùtùkùtù ọjọ́ kẹjọ inú oṣù kejìlá ọdún tá a wà yìí, ní ìtòsí odò tá pè ní odò Òfìlì ẹgbẹ́ ìjọba ìbílẹ̀ Ìwọ̀ Oòrùn Yàgbà ní ìpínlẹ̀ Kogi, ó ní wọ́n ṣe ní àlẹ́ wípé lásìkò táwọn mọ̀lẹ́bí tán lọ sí inú oko wọn ní agbègbè náà, ó ní àwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún ni wọ́n ya bò wọ́n nínú ètí ọkọ̀ tó jẹ́ olórí ilé fáwọn mọ̀lẹ́bí ọ̀hún tó pe orúkọ tiẹ̀ ní Bàbá Kọ́ńfọ́ọ̀tì. Ó ṣe bẹ́ẹ̀ jàjàbọ́ kúrò lákàtà àwọn oníṣẹ́ láabi ọ̀hún tó sì fi gbé bọnu lẹ́yìn ọ̀rẹ́yìn wípé wọ́n mọ̀ ti jíyàwó àtàwọn ọmọ òun lọ. Ìyá àwọn ọmọ náà ó ní a kò tí mọ òǹkà wọn lásìkò tí a fi ń kórè ń jọ, ṣùgbọ́n wọ́n ní gbogbo wọn náà wà ní oko tán ṣiṣẹ́ lọ́wọ́ kó tó di wípé àwọn agbébọn náà wọ́n padà wá jí àwọn mọ̀lẹ́bí ọ̀hún gbé. Ẹ sì rántí pé lóòrọ̀ kùtù òní láti múròyìn náà wá ṣáájú àkókò yìí níbi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ jí ènìyàn mẹ́rin gbé lánàá ọjọ́ keje inú oṣù kejìlá ní ìjọba ìbílẹ̀ ìwọ̀ ìlà oòrùn Yàgbà tí ń ṣe ìpínlẹ̀ Kogi ọ̀hún, èyí tí wọ́n pe arákùnrin kan ní Ojúlarí lára àwọn ènìyàn tí wọ́n jí gbé. Kélédùmarè kó jẹ́ kí ètò ààbò tó péye kó wà lórí ẹ̀mí àti dúkìá wa sí o lórílẹ̀‐èdè Nàìjíríà.
Bẹ́ẹ̀ bá wá gbọ́ pé má fọkọ mi dáná, ọjọ́ kan tó ń do báyìí la máa ń kọ́ fún ni o. Àwọn agbébọn náà sí ẹsẹ̀ gbé ní ìpínlẹ̀ Sokoto pẹ̀lú báwọn aráàlú àti àwọn ọdẹ ìbílẹ̀ wọ́n ṣe kọjú ìjà sí wọn lẹ́yìn tí wọ́n sì lé wọn wọnú igbó lọ tẹfẹtẹfẹ. Àná tí ń ṣe ọjọ́ keje ní oṣù kejìlá ní nǹkan dédé aago 2 ọ̀sán òní, àwọn oníṣẹ́ láabi agbébọn náà lórí láyà tó sì wọ inú abúlé tó pè ní Fadamar Tara ní ìjọba ìbílẹ̀ Sabon Birni tí ń ṣe ìpínlẹ̀ Sokoto. Gẹ́gẹ́ bí ìṣe wọn, níṣe ni ọ̀rọ̀ bẹ́yìn yọ fún wọn o, tí kò sì rí bí wọ́n ṣe rò tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí. Tẹ́lẹ̀ náà máa ń wọnú ilé bó ṣe wù wọ́n lọ́sàn-án, lóòrọ̀ àti lóru gànjọ́, ṣùgbọ́n níṣẹ́ náà ṣe náà lẹ́yìn pé àwọn ọ̀dọ́ langba nùlú àti àwọn ọlọ́dẹ ìbílẹ̀ wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣera wọn lóṣooṣù ọwọ́, tí wọ́n sì ti dúró dè wọ́n pé ọjọ́ kọjọ́ tán bá tún ṣe bẹ́ẹ̀ bẹ́ wa, àwọn náà bẹ́ wọn ní bẹ́kúbẹ́ ilé tí Elédùmarè tó sì ṣàtìlẹ́yìn fún wọn lánàá òde yìí, nínú tí wọ́n ní àwọn agbébọn náà wọnú ìlú tó sì tún fẹ́ sọsẹ́, ṣùgbọ́n tán ní àwọn ọlọ́dẹ ìbílẹ̀ wọ́n kọ́kọ́ dàbọn bò wọ́n mọ́lẹ̀ kó tó di wípé àwọn ọ̀dọ́ langba náà òǹkálùkù ó yọ pọ́npọ́ ẹ̀ ń yọ àdá yọ àdá, wọ́n sì lé àwọn oníṣẹ́ láabi náà, wọ́n lé wọn tẹ̀fẹ̀tẹ̀fẹ̀ pẹ̀lú ọgbẹ́ tó pọ̀ jù lára wọn, ètí wọ́n bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀ sáwọ inú igbó padà nínú ètí inú àwọn olùgbé agbègbè náà tó sì ń dùn. Àmọ́ wọn ò jẹ́ kó parí síbẹ̀ o. Níṣẹ́ náà ń ké sí àwọn ẹ̀ṣọ́ aláàbò láti tètè máa padà bọ̀ sínú ìlú ọ̀hún káwọn á dáàbò bò wọ́n, torí pé ó ṣeé ṣe káwọn oníṣẹ́ láabi náà káwọn náà ṣera wọn ní àgbò tó fẹ́ yìnrìn tó lọ rèé mú agbára wá lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Ogunlọ́gọ̀ àwọn egbògi olóró líle ní àjọ NDLEA ti gbà kalẹ̀, tán sì tún dáná sun ọ̀pọ̀lọpọ̀ wọn láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Àjọ tó ń mójútó lílò àti gbígbé egbògi olóró lórílẹ̀‐èdè Nàìjíríà, NDLEA, ó ní wọ́n ti gba ọ̀gọ̀rọ̀ egbògi olóró kalẹ̀ ní àwọn ìpínlẹ̀ mẹ́rin márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ní orílẹ̀‐èdè Nàìjíríà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe náà lè wí pé egbògi olóró tá ń pè ní tramadol, ó ní wọ́n gba kóró rẹ̀ kalẹ̀, èyí tó nǹka rẹ̀ jẹ́ 7.6 million lọ́wọ́ àwọn oníṣẹ́ láabi, nígbà tí wọ́n sì tún ṣe náà lè wí pé egbògi olóró ti Colorado náà gba ìwọ̀n tó tó 76,273 kg kalẹ̀ láwọn ìpínlẹ̀ bíi ìpínlẹ̀ Delta, Imo, Adamawa àtàwọn ìpínlẹ̀ méjì míì, ibi tá a ti rí Ondo àti ìpínlẹ̀ Èkìtì, níbi tí wọ́n ti dáná sun ọ̀gọ̀rọ̀ ilé ibi tí àwọn oníṣẹ́ láabi ọ̀hún tí wọ́n kó egbògi olóró líle náà sí ní ìpínlẹ̀ Èkìtì àti ìpínlẹ̀ Ondo. Nínú àlàyé tí wọ́n ṣe, wọ́n sọ dímọ̀ wípé arákùnrin tó jẹ́ afurasí Kelechi Nwankocha ó ní ọwọ́ tẹ̀ ní Orogwe, òpópónà Onitsha sí Òwèrì ní ìpínlẹ̀ Imo, lásìkò tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ yọ ọkọ̀ tó ń lọ àti tó ń bọ̀ wò, ó ní wọ́n bá àkàkà ìmọye egbògi olóró nínú ọkọ̀ rẹ̀. Bákan náà tún ní ọmọ ṣe rí ní agbègbè tó pè ní Òmùó Èkìtì ní ìpínlẹ̀ Èkìtì náà, níbi tí wọ́n ti ṣe náà lẹ̀ wípé ọwọ́ tẹ Yusufu Iliasu, ẹni 50 ọdún, àti Okumu Chinedu, ẹni ọdún 26, nílẹ̀ tí wọ́n bá egbògi olóró líle lọ́wọ́ tàwọn náà. Bẹ́ẹ̀ ni ní ìjọba ní ìlú tó pè ní Ìgọba, ìjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́ tí ń ṣe ìpínlẹ̀ Ondo, ibẹ̀ náà tó ti fi páńpẹ́ òfin mú àwọn márùn-ún tí wọ́n sì dáná sun iléeṣẹ́ burúkú tí wọ́n ń kó egbògi olóró sí ní ìlú Èkìtì àti ní ìpínlẹ̀ Èkìtì, ẹnumí àgò, àti ìpínlẹ̀ Ondo. Ọlọ́wọ́ bọ́tìnì wa ẹ̀ fún wa ní fọ́nrán rẹ̀.
Yorùbá TV. ALF Yorùbá TV. ALF Yorùbá TV.
Ẹ tún káàbọ̀ padà. Ọwọ́ iwájú náà nìròyìn ló ń sún sí báyìí. Kò sí ìdáríjì fẹ́ni tó ya aṣọ ọba o. Àwa náà ò ní yé pa yín bẹ́yìn náà bá sọ pé ẹ ò ní gbọ́. Ikọ̀ ọmọ ogun lèyí dárin ikú fáwọn agbésùmọ̀mí 11 ní ìpínlẹ̀ Sokoto, làwọn náà bá sì jó sígbẹ̀du orin ikú náà, wọ́n kú tẹ̀fẹ̀tẹ̀fẹ̀. Ikọ̀ ọmọ ogun lẹ́yìn lábẹ́ Operation Fansan Yamma ó ní wọ́n tún ti ṣe àṣeyọrí míì ní abúlé tó pè ní Kurawa, ìjọba ìbílẹ̀ Sabon Birni tí ń ṣe ìpínlẹ̀ Sokoto. Àná tí ń ṣe ọjọ́ Àìkú, ọjọ́ keje inú oṣù kejìlá Ọdún tá a wà yìí, ní nǹkan dédé aago 7 òwúrọ̀ ó kù ìṣẹ́jú 15 kólù, ó ní ìkọlùkọgbà ọ̀hún ló wáyé láàrin ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí àti àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí tán ní wọ́n fẹ́ lọ́ọ́ rèé ṣe ìkọlù sáwọn ènìyàn ní abúlé tó pè ní Tàrá ní ìjọba ìbílẹ̀ Sábóbìrì níyìí tí ń ṣe ìpínlẹ̀ Sokoto, ṣùgbọ́n tí ọwọ́ pálábá wọn tó ṣe bẹ́ẹ̀ tó ṣẹ́gi tẹ́lẹ̀dùmarè tó sì kọ̀yìn sí wọn lánàá òde yìí, nínú ètí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tí wọ́n ṣekú pa 11 ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin wọn. Lẹ́yìn tí wọ́n ṣekú pa wọ́n tán, ìbọn AK-47 mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ òun náà tún gbà kalẹ̀ lọ́wọ́ àwọn oníṣẹ́ láabi ọ̀hún. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń wò ó lójú móhùnmáwòrán yìí, àláǹfààní ni láti gbé fọ́nrán rẹ̀ wọlé ju bí ó ṣe tó àti bí ó ṣe yẹ lọ látàrí òfin àti ìlànà tó dè wá, torí pé wọ́n pa wọ́n nípa àyà ni o, tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ sùn sínú àgbàrá ẹ̀jẹ̀. Nínú ètí inú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà dùn sí ìròyìn náà wípé àní ẹ máa pa wọn, ẹ má fi páńpẹ́ òfin mú wọn mọ́. Èyí tí fi wá máa sẹ́nu mi ń dédé síbí fún ti àkókò yìí, ó ní ti ìpínlẹ̀ Delta, níbi tí ọwọ́ ọlọ́pàá tó ti tẹ ọ̀dọ́bìnrin tó jẹ́ ọmọ ọ̀dọ̀ ètò lọ́ọ̀rẹ́ fọ́lé àwọn ọ̀gá rẹ̀ lẹ́yìn ní ìpínlẹ̀ Delta, tó sì kó gbogbo dúkìá wọn lọ. Ọ̀dọ́bìnrin tó pe orúkọ rẹ̀ ní Rosemary, ẹni ọdún 19, ó ní ọwọ́ ti tẹ̀ báyìí, tó lòun wá láti agbègbè Mangu ní ìpínlẹ̀ Plateau tí ń ṣe ìpínlẹ̀ ọ̀hún, lẹ́ni tí wọ́n ní ṣe ọmọ ọ̀dọ̀ fún kọmíṣánná kan ní ìpínlẹ̀ Delta. Ṣùgbọ́n lásìkò táwọn kọmíṣánná ọ̀hún tí wọ́n sì nílé tán ṣe ìrìn àjò, òun ló dágbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí tó sì kó gbogbo ọ̀pọ̀lọpọ̀ dúkìá àwọn ènìyàn náà tó kó lọ. Ọlọ́ọ̀bọ́tìnì wa bó bá fi fọ́nrán rẹ̀ wọlé tí ó máa ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa ìròyìn náà, èyí tí ó máa jẹ́ ká máa mọ tó tọ́ àti tó yẹ láti ṣe láti ya ikú ojú lalákànfin sọrí lásìkò yìí. Èmi àwọn máa fi sẹ́nu mi léde síbí. Mo kí ọ ní wípé ẹ̀ṣẹ́ ọlọ́bẹ̀ ẹ̀ṣẹ́ ẹ̀yin tẹ́ bá mi jẹ́ ìfẹ́lẹ́ ní ẹ̀kọ́ ìbínú. Èdùmàrè yóò máa wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Ó dàbọ̀.
Auntie, what's your name?
Rosemary.
Rosemary, you go open your mouth o. How old are you?
I'm 19.
You are 19 years. How long have you been working with this your oga?
1 year plus.
1 year plus. So this money and this naira, where did you get them from?
From his wardrobe.
His wardrobe. Did you have access to his bedroom or you broke the key?
I used to clean the room. Everywhere is open.
Okay, everywhere is open. So who was at home that day that you did all these things?
Nobody.
Nobody. Do you know this man here?
Yes, sir.
What did he help you to do on that day?
When I packed things outside, he now helped me pack things inside the car.
What and what did he help you to pack?
Yorùbá TV.
Those bags and this one.
Okay, was he aware that you carried all this Indomie?
I've already put them before he informed me.
He know abi he no know?
I told him I was going to Waybill.
To Waybill?
Yes.
Did he see all this Indomie?
I don't know because I've put them inside.
All right. Was he aware that you carried all this money?
No, sir.
He's not aware.
Yes, sir.
Okay. What about this POS and the rest? Okay, you've already packed before you called him to assist you.
Yes.
So you are trying to tell us that he has no hand in what you did.
Yes, sir.
Okay. Well, if that's your statement, thank you for being honest. However, we should be mindful of people we employ. We should know them well and also monitor them, because this could have been worse. It could have carried what would have been even taking the life of her principal. But thank God the principal trusted us and reported. She was straight to Plateau State, arrested, and almost everything she stole from them we recovered. Though some of the money, this money, how much you don spend for inside this money?
It will reach like 400.
That you spent. What do you use the money for?
I repair, I flash phone almost to 150, 200.
You flash the phones 150. So why did you do all these things? I want you to tell me and the audience why you robbed them and ran away.
So I've never planned anything bad to them since working with them.
Okay.
It was last year in December when I was going home. The husband gave her some things to give me. But suddenly she was angry because I was leaving. So she did not give me anything. So I was so angry. Then I left the house. Then still we are still calling each other. We are still communicating. So one time, as in, it was so hard for us because we are displaced by Fulani herdsmen.
That's when you were in Jos.
Yes.
So you now came back to work with them.
Yes.
So when you were coming back, you came back with the mind that you want to revenge.
No, sir.
Because I really don't have time for all your story. Are you trying to justify what you have done now?
No, sir.
How does this make you feel?
It makes me feel so sad.
If you work so hard to get something like this and someone comes and take them away from you, how will you feel?
I will not be happy, sir.
You were being paid salary, right?
Yes, sir.
Have they ever stopped paying your salary?
No, sir.
All right. So we need to be careful of entitlement mentality. Entitlement mentality is dangerous and it's very, very, in fact, it's dangerous and can cause.
ALF Yorùbá TV.